Orí bíbọ.
Bí àṣà ẹ̀sán ní gbẹ̀yìn wá, bí àṣà ẹ̀sán ní gbẹ̀yìn wá. Orí báyé ni yín ni o.
Bí àṣà ẹ̀sán nígbẹ̀yìn wá, bí àṣà ẹ̀sán nígbẹ̀yìn wá. Orí báyé ni yín ni o. Bí àṣà ẹ̀sán olùkọ́ sọ yájọ́ bá sọ sí iye tó wá fún ọ náà ní báyìí. Tó bá sí kó jẹ́ kí ọ̀rọ̀ kó dùn mara inú báyìí. Tá a bá gbóyún báyìí, tá a bá fi yọ̀ sọ́bẹ̀. Ọbẹ̀ náà máa ń dùn kó jẹ́ kí ọ̀rọ̀ Fágbèrò Àlàó kó dùn mọ́rọ̀ sónú báyìí. Kó jẹ́ kó dùn bá jẹ́ báyìí. Tó bá ṣe báyìí tó bá gbà.
Bí bá fún Ọ̀rúnmìlà.
Bá fún Ọ̀rúnmìlà.
Ọba mọ́mọdún yàyí ká.
Ọlọ́mọdún yàyíká.
Ìbàdàn mọ́ òjòrò.
Àyànràn rẹ̀ ó dúró.
Ọ̀rúnmìlà jírí ayé mi ó dùn kọ́.
Ọ̀rúnmìlà jẹ́lé ayé mi ó dùn kọ́kọ́ sí kílẹ̀ ayé kó dùn báyìí sílẹ̀ ní báyìí o. Bẹ́ẹ̀ ni àkìbómi dìtà, àkìbómi bínú báyìí, kọ́ ọmọ rẹ kí wọ́n lè bínú rẹ̀ báyìí o. Ọkùnrin obìnrin kọ́ wọ́n lè bínú Fágbèrò báyìí, kọ́ lè bínú àwọn náà báyìí o.
Gbọ́ o aláṣẹ ọ̀run.
Olùdáwà fún ọ náà báyìí tó máa ṣe o. Òjòpọ̀ òbísibìsì tí wàá mú eléyìí bísí tí ń lọ rè fẹ́ bẹ́ kú. Kí ni báwo bí ṣe?
Ìpẹ́
ní bá ń fòbí ṣe ìpẹ́.
Kí ni wọ́n ń fòbí ṣe?
Ọyìn ní báwọn òbí ṣe.
Ẹ wọ́n bá fi sìpẹ́ kú.
Ẹ dábọ̀ Gbọ́ o aláṣẹ ọ̀run.
Kó fi gbàrún kó fi sìpẹ́ kú báyìí. Àwọn olé àwọn olóde obìnrin náà lọ.
Yóò gbà á.
Sọyàn.
Ọlọ́run gbà ní o.
Adúpẹ́ ẹ pé orí wù, orí wù, orí wù, orí olówó mo kọ́ ọmọra, orí ọlọ́rọ̀ mo kọ́ ọmọra, orí ológun mo kọ́ ọmọra, orí tòsí ẹ mú kan.
Inú gbẹ́.
Ní ọjọ́ tá à ń lọ.
Mo wá bọ̀rí mi ò kórí mi má gbà bọ́dé.
Mo wá bọ̀rí mi ò kórí mi má gbà bọ̀dé.
Mo ní mo wá bọ̀rí mi ò kórí mi má gbà bọ́dé.
Mo wá bọ̀rí mi ò kórí mi má gbà bọ̀dé.
Ọ̀yà bẹ̀ẹ́ kò gbọ́ bẹ́rí bẹ́rí bá ń bẹ̀ dá mi.
Bẹ̀ẹ́ kó gbọ́.
Bẹ́rí bẹ́rí bá ń bẹ̀ dá mi.
Bẹ̀ẹ́ kó gbọ́.
Ẹ wí fálára wípé mo ríre, ẹ wí fàjèrò wípé mo ríre o, ẹlẹ́dàá mi wípé tèmi dùn gèlè kó sùn kórìíwá màmá parí.
Gèlè kó sùn.
Kọ̀ǹpá ìkòdò ẹ̀dá wa kọ́ máa kọ́rí.
Orí wa yóò pọ̀ ìta wí báyìí, ìta wí báyìí, àrọ̀ ọ̀rọ̀ báyìí o, ẹja náà wá nìyí. Ẹ jàbọ̀ lọ́wọ́ kú o, ẹ jàbọ̀.